Wọ́n lẹ́nu ṣó lè sọ ₦1 di ₦2? Ẹ̀yin náà ẹ̀ wò, ẹ̀yin náà ẹ̀ wò, wọ́n tún gbé fake life dé China. Ó tún lọ síbi cargo, wá ya fídíò níbi cargo, wá pepper wọn. Ṣé pepper náà fi ń ṣe business? Pepper náà fi ń ṣe business? Ta ló ń pepper? Social media ló máa ń tàn ẹ́. Real life gan ti setting. Oh. Má bọ̀ wá ya fọ́tò níbi container tó ti load.
Ẹ̀yin tèmi, Lizzy Anjorin tí gbogbo wa mọ̀ sí Yèyé Mẹ́ṣọ́, ó tún ti jáde fún Fọlá Tinubu o, látara wípé Fọlá Tinubu lọ sí China. Ó lọ sí China o. Lẹ́yìn ìgbà tí ó lọ sí China, wá ń ṣe wípé ẹni tí ó bá fẹ́ ra nǹkan kí ó send owó, ó ń ṣe pre-order. Pre-order náà ń pè é. Ẹ̀yin tèmi, ìdí tí Lizzy Anjorin tó fi jáde fún nìyẹn o. Ó ní kò ní branding, kò ní gbá, kò ní àwo. Ẹ̀yin tèmi, ìjẹ́ wàhálà ńlá kọ́ ló tún ṣẹlẹ̀ yìí? Ṣé Fọlá Tinubu máa padà dá lóhùn àbí kò ní dá lóhùn? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Yèyé Mẹ́ṣọ́.
Agbọ́ ti kú yọ̀gbọ́n látijọ́ tó ti ń lọ, ó ń yàgbẹ́ sábọ́ ní nínú ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ kan. Ah ah, Funky Yilo, once a failure, always a failure, always a failure. Mò ń wò báyìí, mo ibi tí a máa jẹ lára ẹ̀. Àbẹ̀bí of failure. Sisi Alágbo ìyálé ẹ̀. Ẹ wo branding lady yẹn, ìyá Ikima àbí kí náà ń pẹ. Ẹ wo branding ẹ̀. Ìyá Màfúfú àbí kí náà ń pè, ìyá Màbúbù. Ẹ wo branding ẹ̀. Ìgbà tí ìyá Màbúbù máa jáde padà, ẹ wo branding ẹ̀, ẹ wo branding ẹ̀. Ẹ rí ìyá Màbúbù ń ta mọ́, ẹ rí ìyá Màbúbù ń ta. Ẹ mọ iye ọdún tó ń fi fẹnu ẹnu ìṣó gba donation, ọdún 6 sọdún 7, wọ́n dẹ̀ sì fi ń gba donation dọ́là. Ọdún 6 sọdún 7. Ẹ rí ìyá Màbúbù ń ta mọ́. Ẹ lè kí ló fẹ́ wá ṣe? Ẹ wò ya Ikímọ́, ó ti gbé branding ẹ̀ síta. Àwọn ọ̀ṣọ́ 4 over 100. Ṣé pre-order làwọn fi bẹ̀rẹ̀ business? Ìyábọ̀ ojú tiẹ̀ ó ṣẹ̀sìn. Ìyábọ̀ wa má ṣẹ̀sìn jù báyìí lọ. Ìyábọ̀ wa ṣẹ̀sìn jù báyìí lọ. Ajajajajajaja. Samsidin, Ìyábọ̀ á ṣe ẹ̀sìn jù báyìí lọ.